Èmi Ọláyẹmí ọmọ Ọlájídé ń kí yín ní gbogbo ibi ọwọ́jà àtẹ́gùn yìí ń fẹ́ dé ní tìlé toko àti lẹ́yìn odi. Ọ̀dẹ̀ òdùn bí? Lórí ètò lónìí, ohun ìjìnlẹ̀ ẹnu Yorùbá. Ohun ìjìnlẹ̀ ẹnu Yorùbá tá ó máa kọ́ra wa lónìí, òun náà ni ọfọ̀ ọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni, lóòrọ̀ kùtù kẹ́ ẹ tó jáde nílé, ẹ̀yin ṣáà da atare méje dà sí kọ̀rọ̀ ẹnu, kẹ́ ẹ wá máa wí báyìí tẹ̀lé mi. Wọ́n ló kù díẹ̀ gíngín kí itọ́ ó tó domi, itọ́ kan ò lè domi. Wọ́n ló kù díẹ̀ gíngín kí yẹ̀rọ̀sùn ó tó dosùn, ìyẹ̀rọ̀sùn kan ò lè dosùn. Wọ́n ló kù díẹ̀ gíngín kí ìnàkí kó tó dènìyàn, ìnàkí kan ò lè dènìyàn. Wọ́n wá ló kù díẹ̀ gíngín kí ìka méjì báyìí kó wọnú ìwo ẹtu, ìka méjì ò lè wọ̀wọ́ ẹtu. Ẹ̀yin o, gbogbo ibi tó bá ń bẹ lọ́nà kó mọ́ kù díẹ̀ gíngín ni, kán má lè rí mi gbé ṣe, nítorí pé kí ni àyún lọ, àyún bọ̀ báyìí òun lọ́wọ́ ń yẹnu. Àtẹ̀pẹ́ sì lẹsẹ̀ ń tẹ̀nà, yóò máa kù díẹ̀ gíngín ni. Bẹ́ ẹ bá ti ń wí àwọn gbólóhùn wọ̀nyí, yóò máa kù díẹ̀ gíngín ni. Ibi kan ò ní yín gbé ṣe. Ẹ ṣeun púpọ̀. Ire o.